Ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́, bí ò lóyún, bí ò lárùn.
Nígbà ìyá Barrister kú, èmi ni mo ṣomi. Nígbà ìyá Kollington kú, èmi mo ṣomi. Mo fẹ́ lọ já omi sílé Alhaji Kollington. Pàṣọ ń káwọ́ sókè àti Òṣùpá fún èmi, torí orin tí Larry bá kọ, Larry òun ni Abbas Àkàndé ń kọ.
Wọ́n tún dé o, wọ́n dé o.
Òun ni Kàbákà ń kọ. Bí mo ṣe host election yẹn, mo pe ọmọ iná tó ń kọ fújì, mi ì fẹ́ ká gbolé fújì dàrú nílùú yìí. At the end of the day, òun gan náà ó ń ṣe bí ẹni nǹkan ń ṣe lọ́pọ̀lọ́jọ́ yẹn, ó ní.
Asnati kọjá ilé tó. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. A máa pààrọ̀.
Yí àwọn ní ká sọ pé yìí wá bẹ̀rẹ̀ tí ń báyìí.
Gbogbo yíyá tí mo bẹ̀rẹ̀ ya 2002 ni mo bẹ̀rẹ̀.
2002.
Even gan Báyọ̀ Àkànní, Gbóge, Kóńtà.
Adéwálé Kóńtà.
Adéwálé Kóńtà.
Student Fuji.
Student Fuji. Wọ́n mọ̀, kì í ṣe pé mo ní calibre mi ni gbogbo wọn o, but wọ́n mọ̀ pé gbòógì kan lèmi náà.
Ẹbọ tí báyẹn ń ṣo ní fújì.
lẹ́yìn onífújì. Ẹ̀mi ò ń ṣe onífújì, but wọ́n mọ̀ pé gbòógì wọ́n gbọ́ ti ń gbọ́ mi.
Ẹ máa gbọ́ now, nígbà tí Larry wà láyé, Manager ní, wọ́n ń gbé mic fún yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó yàtọ̀ sáwọn tó ti ní band.
1984, ẹgbẹ́ ìnákùnrin, on the 14th of June ó làkọ́kọ́ eré.
84 tán kọrin yẹn, àwo ò gbọ́ wọn. Ẹni tèmi ń tẹ̀lé yẹn, ó sí ní wọn, ó sí náà Pàṣọ, ó sí ní Òṣùpá. Wọn ò tí, àwọn méjèèjì yẹn ò tí ì lálàpá wọn máa rí.
Ẹbọ tẹ̀yin kọ́ ló ń gbọ́ ọ̀gá.
Èmi ni alátìlẹ́yìn yẹn.
Manager nìyẹn.
Ẹnìkan ló ń tìyàn lẹ́yìn tán fi ń sọ pé ẹnìkan.
Ẹbọ tẹ ẹ ti ń kara yín bí onífújì gbà yẹn ni?
Mo ti kára mi bí onífújì o.
Manager onífújì.
Ẹ mo ti kára mi sónífújì torí àwọn legend father in music ni mo ti mọ̀ ńgbà yẹn. À ń pe bàbá kan ní bàbá Àdáwà.
Àdáwà ní Mushin.
Àdáwà. Ní Mushin.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà mú mi délé Wàsíù nígbà tán rí, àwọn náà mú mi délé Wàsíù Àyìndé nígbà tán rí akitiyan mi nínú fújì.
Kí ló ní ká lọ ṣe?
Àwọn náà mú mi délé Kollington, mi ì dédé bára mi níbẹ̀, àwọn náà mú mi débẹ̀.
Ìgbà tí ẹ wá bẹ̀rẹ̀ sí mú band ọ̀gá yín yẹn, tẹ change orúkọ yẹn, àwọn onífújì náà máa wà ń fọ.
Àríjó senior mi.
Àríjó.
Ẹ Àríjó senior mi, Àríjó senior mi, Sàlùjó senior mi. Gbogbo wọn bá mi nínú music ni, wọ́n bá mi nínú fújì ni. Àríjó àti Sàlùjó, Melody. Melody lòun àti Lariman àti Musa Kàlámù yẹn náà ti kú, Melody yẹn sì wà. Musa Kàlámù láti Bombay là ń pè.
Láti Bombay.
Láti Bombay. Àwọn mẹ́rin yẹn náà jọ ń da ìgboro rú bọ̀. Larry tayọ jù wọ́n lọ. Wọn ò tí ì mọ Sàlùjó, wọn ò tí ì mọ ẹni tó ń járíjó. Lẹ́yìn òrẹ́yìn tí Larry ṣaláìsí ni Àríjó jáde, Sàlùjó náà jáde. Gbogbo ọ̀nà dẹ̀ ń fi ọ̀wọ̀ mi fún mi o, torí mi náà mo kó ẹgbẹ́ jọ sí ìlú yìí.
Eh?
Èmi náà mo kó ẹgbẹ́ yẹn jọ, ẹgbẹ́ Fullman, èmi mo kó jọ sí ìlú Fọwá yìí.
Sí Ifọ̀.
Ẹ.
Fújì nìkan lẹ fèsì àbí gbogbo olórin generally tó wà ń fọ?
Ẹ ṣé ẹ mọ̀, à ń ṣe meeting PMAN. Meeting yẹn dálé gbogbo olórin àti hip hop, àpàlà, afro, jùjú, gbogbo ẹ̀, Islamic.
Olórin kan wà tí mo ti ṣe interview fún.
95, 96 ṣá ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ ìgbà wọlé wá gbé record àkọ́kọ́ jáde?
1998.
Bàbá Ọpẹ́.
Bàbá Ọpẹ́ ọmọ mi ni, ẹbí léèrè, gbogbo ẹnu mo fi sọ.
Ẹ tún sí ní àwọn náà.
Ah ah, Islamic ni Bàbá Ọpẹ́ kọ.
Islamic, yeah.
Islamic Bàbá Ọpẹ́ kọ. Gbogbo wọn ni máa ń kó sẹ́yìn tí a máa lọ meeting PMAN tó rọ̀gbà yí olórin ká.
Ó ti yé mi. Man.
Chief Lariman Ayinde, wọ́n ní kàngbọ̀n pẹ̀lú Shefiu Àlàó, ọmọ oko, bàbá oko tán wà l'Abẹ́òkúta.
Ẹni tí Ṣẹ̀fíù bá dé ọ̀dọ̀ yín náà máa ń wà náà.
Bẹ́ẹ̀ ni.
Kí ló tún ṣẹlẹ̀?
Ní time tí a bá níṣẹ́ ń bì, táwọn náà bá níṣẹ́, bóyá ẹnìkan ló kọ́ ṣe tán lágbo ẹnìkan, à á lọ bá wọn. Even gan Ifọ̀ wa yìí, nípa àjọṣepọ̀ wa, Ifọ̀ wa yìí náà ti fẹ́ obìnrin, Kẹ́mi. Kẹ́mi, èmi ni mo pe Kẹ́mi fún wọn, fún Ṣẹ̀fíù Àlàó. Èmi ni mo pe Kẹ́mi fún wọn.
Eh?
Èmi ni mo pe Kẹ́mi fún Ṣẹ̀fíù Àlàó. À ń ṣe party yẹn nílé bàbá onígàrí ní ìgboro market place wa lọ́jà, main market wa lọ́jà. Làwọn náà wá ṣiṣẹ́ nífọ̀. Náà ní àwọn fẹ́, àwọn like ọmọ yìí. Ọmọ yẹn dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ìyàwó tèmi ń fẹ́. Tọ́lá ní là ń pe ìyàwó mi. Wọ́n wá ní àwọn fẹ́ràn ẹ̀. Wọ́n á lọ, mo pè é, mo ní, "Kẹ́mi, lọ rí ọ̀gá wa, wọ́n fẹ́ rí ẹ."
Bí iná dẹ̀ ṣe wọ̀ nìyẹn.
Kí ló wá fàjà Ṣẹ̀fíù àti Larry?
Ìjà tí ó dé láàrin wọn kò ju pé àwọn kan, ẹ̀rí kò náà ń pẹ́ nìyẹn, ó ṣe promotion fún wọn ní hòtẹ́ẹ̀ kan modern Lárígbájó, ó tún ṣe kan fún wọn ní bungalow. Ẹ̀rí kò ó kọ́kọ́ ṣe ti modern yẹn Lárígbájó fún Ṣẹ̀fíù àti Larry Man. Nígbà tó ṣe tán, ṣe competition
Show.
Concert ní o. Lẹ́yìn tán ṣe tán, ibẹ̀ nìjà yẹn ti wáyé. Nígbà tán ní Larry win ní Ṣẹ̀fíù. Ẹlẹ́dàá, àwọn tí mò ń sọ yìí, wọn ò tí ì kú. Ó kọjá bẹ́ẹ̀.
Ẹ́.
Ó kọjá bá, ó kọjá bá. Tán bá ní ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bá.
Ẹ́.
Ẹ ó gbégbá aṣíwájú ju Ṣẹ̀fíù lọ.
Ẹ kí ló wá fàjà?
Ó gbégbá orókè torí pé ó gbégbá orókè yẹn tán announce ẹ̀, òun ló ń bí Ṣẹ̀fíù nú. Òun yẹ ìbínú yẹn náà ló gbé jáde. La fi mọ̀ pé ó ń bínú, ìbínú tó wà nú ẹ̀ yẹn ló gbé jáde.
So kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Lẹ́yìn ìgbà yẹn, àwa náà àtó l'Abẹ́òkúta mọ́, torí a ti mọ̀ pé tá a bá lágbo l'Abẹ́òkúta, Larry máa pe àwọn ọmọ tó jẹ́ ọmọ wa ń bí pé kán lọ ṣiṣẹ́ yẹn ni, torí a ti mọ̀ pé wọ́n máa dágbó yẹn rú ni. A wò pé póró tàǹgàn tá a jọ ní bì, ó lè tún lọ wáyé lọ́hùn. A rẹ̀ fẹ́ kán máa pariwo pé Larry lọ play ní gbá o, Larry lọ play láwo o, wọ́n ń da àgbòrú o, tàbí wọ́n bá wọn jà, wọ́n pààyàn síbẹ̀ o. A fẹ́ kí yẹn wáyé, òun la ṣe ń ṣe gbogbo yẹn.
Ok, ṣé wọ́n á parí ẹ̀ kan tó?
Wọ́n parí ẹ̀. Tó jáde láyé.
Torí mo rántí pé ńgbà tẹ sọ̀rọ̀ ń sìn pé ńgbà tí ìyá Ṣẹ̀fíù kú, wọ́n pè yín.
Bẹ́ẹ̀ ni.
So tó bá jẹ́ wọ́n parí ẹ̀ ni.
Wọn ò ní pè mí.
Pè yín. Now a ti sọ̀rọ̀.
Ìyàwó wọn yẹn náà, òun ló fẹnu sí pé ẹ gbéṣẹ́ omi yẹn fún Wàsíù Àyìndé, ó ń ṣe omi.
Ta ni? Wàsíù Àyìndé àbí Wàsíù Àlàbí?
Wàsíù Àyìndé.
Ṣẹ́yìn lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀?
Èmi mò ń jẹ́ Wàsíù Àlàbí. Kẹ́mi yẹn ń convince ọkọ ẹ̀ pé, "Ah, ńgbà ìyá Barrister kú, ẹni yìí ló ṣomi fún wọn, ọmọ ẹgbẹ́ yín dẹ̀ ni. Ńgbà ìyá Barrister kú, èmi ni mo ṣomi. Nígbà ìyá Kollington kú, èmi mo ṣomi. Èmi mo ṣe omi àwọn legend father wa in music tí gbogbo àgbáyé mu ní LTV."
Tọ́ mu. Ẹ́. Tán wà Àǹkárá yẹn.
Èmi rèé, ẹni bá fẹ́ takò mí, kó wá takò mí. Tán wà tá a ra àǹkárá tán yaṣẹ́ yẹn, gbogbo eléré ló wá síbẹ̀.
Ẹ̀yin lẹ ṣomi yẹn?
Èmi ni mo ṣe omi. Pàṣọ mu mi. Mo fẹ́ lọ já omi sílé Alhaji Kollington. Pàṣọ ń káwọ́ sókè àti Òṣùpá.
Fún mọ́tò àbí?
Fún mọ́tò kọ́, fún èmi, torí national exco wọn ni mo jẹ́. Pasuma àti Òṣùpá, mo bá wọn nílé Alhaji Kollington.
Kollington.
Mo lọ, Alhaji Wasiu Ayinde, wọ́n allege mi pé nínú omi 350 tray tí mo gbé fún ẹ, lọ já 150 sọ́dọ̀ Alhaji ní ó kọ̀túnla, lọ já 200 sí LTV. Mo dẹ̀ lọ já, mo dẹ̀ ṣe bọ́n ṣe sọ.
So
At the end of the day, mo bá Alhaji Pasuma, mo bá Alhaji Òṣùpá Saheed, mo bá wọn níbẹ̀. Bá a ṣe gbé mútọ̀ yẹn wọlé tá a fẹ́ máa já omi, even gan àwọn colleagues tí mo kó sẹ́yìn mútọ̀ pé kán lè deliver omi yẹn, wọ́n sọ pé, "Ah, àwọn ará yín nífọ̀, wọn ò kì í ṣe báyìí pẹ̀lú yín." Mo wá ń ṣàlàyé fún wọn pé wòlíì ò níyì ládùúgbò ẹ̀, torí àwọn ẹni yìí, wọ́n mọ̀ mí pé national exco wọn ni mo jẹ́. Wọ́n ṣe ń Àwọn tí fọ̀ wọn ò mọyì mi, wòlíì ò níyì ládùúgbò ẹ̀.
káwọ́ sókè. Ẹ fún mi lórin.
Dídé ti dé, dídé dídé mo dé, dídé tí mo dé ságbólé fújì o, kọlọ́hún ṣáà ti ṣègbà mí, kí má sì wọ́n wáyé kémi bá wọn lálùyọ, òjijì mo wọlé, ẹ̀yà bá mi jíjó mi.
Okay, òjijì lẹ́wọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ mean by òjijì lẹ́wọ̀ agboolé fújì?
Òjijì tí mo wọ̀ yẹn, mo wò ó pé ìyá mi ò kọrin, bàbá mi ò lùlù, mo kàn bára mi nínú music line. Mentor mi gangan gangan nínú fújì, nígbà tí mo kàn wóra mi lẹ́yìn ẹ̀, mo rí i pé, ah, ah, èmi náà mo wá Dẹni tó ń kọrin.
Dẹni tó ń kọrin. Kí lẹ̀ ń ṣe lẹ́yìn mentor yín?
Mo ń ṣe manager lẹ́yìn ẹ̀.
Ok, manager olórin ní tẹ́lẹ̀.
Manager olórin ni mí ẹ̀.
Oh,
Nígbà tó wá di pé òun kú, lèmi náà wá kó band ẹ̀yìn ẹ̀ sẹ́yìn, làwọn gbé iṣẹ́ yẹn lọ.
Kí lorúkọ olórin yẹn?
Ah, Chief Larry Man Ayinde.
Ah, Larry Man Ayinde.
Ẹ Chief Larry Man Nífọ̀, ààrẹ onífàájì ti wa nílùú Ifọ̀ yìí ni.
Ní Ifọ̀.
Nígbà tó kú tán gan, oyè ẹ̀ mi mo gbé sórí.
Ẹ sọ díẹ̀ fún mi pa oní ẹni tẹ́ ń sọ yìí, onífújì tẹ́ ń sọ yìí.
Ṣe rí Larry Man Ayinde, Ó jẹ́ gbòógì kan nílùú Fọwá yìí, tó jẹ́ pé àwọn èèyàn wọ́n ń gbà tí gan, tó jẹ́ ìlú mọ̀ọ́ká ní gbogbo ìgboro Ifọ̀ títí dá Gégé, títí dábúlé Ẹ̀gbá. Àwọn Kàbákà, Kàbákà.
Èwo Kàbákà wo ń bẹ̀?
Kàbákà Èkó.
Àjàní.
Tó kọlà Àjàní. Ńgbà táwọn gan wá wòran ẹ̀ ń bì, wọ́n wá wo àwọn fans wọn kan bì, wọ́n wá rí pa ní show, wọ́n ń pọn sára sí i, tó jẹ́ pé wọ́n wá bá mi pé kí n bá wọn get life for boy.
Eh?
Ọlọ́run ẹlẹ́dà, tó jẹ́ pé orin tí Larry bá ń kọ, òun ni Abbas Àkàndé ń kọ jáde.
Kàbákà. Wọ́n tún dé o, wọ́n dé o.
Ó mi ń purọ́.
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Wọ́n máa ń ṣeré síta lọ síta.
Iléeṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ń ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni, tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Yẹn lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Pé
Orin tí Larry bá kọ.
Larry.
Ẹ Larry Man Àyìndé, ààrẹ onífújì Ifọ̀. Òun ni Abbas Àkàndé ń kọ, òun ni Kàbákà ń kọ. Gbogbo ṣàjẹ tí Larry nǹkan bì, òun náà máa gbé lọ sàlẹ̀ Èkó lọ́hùn náà máa lọ máa kọ.
Okay, Kàbákà ń béèrè live show lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ mi. Wọ́n fẹ́ listen sí, kán lè rí mú yọnú ẹ̀, tó rán rí i pé èèyàn kan tọ́lọ́hún dá, tọ́lọ́hún ń lò fún iṣẹ́ fújì yẹn.
Nígbà tí Larry yẹn wà ní fọ yẹn, àwọn onífújì míì wo lọ́jọ́ wà níbi tán jọ ń figagbága?
Bàbá Àríyọ̀, bàbá kan tó jẹ́ bàbá bàbá wa nínú fújì ni òun ni. Bàbá Àríyọ̀, Àríyọ̀, bàbá yẹn ti lọ ìlú ẹ̀ nísìnyí torí Ìlọrin ní ìlú bàbá yẹn. Abe ọmọ bàbá aláago, àwọn mẹ́ta yẹn.
Ẹ já sọ̀rọ̀ lórí Larry yẹn. Ìgbà ti wà lẹ́yìn wọn?
Mo ti wà lẹ́yìn wọn láti 1997 ni mo ti wà lẹ́yìn wọn.
Okay, now ẹ dẹ́yìn wọn as kíni, manager àbí?
Nígbà tán dé, bíi pé kán máa jó disco ní Literary and Debating Society in school, òun náà bá wọ Ìfọ̀yọ́mọ́ Abalabi ni wọ́n. Ìyẹn Larry Man yẹn. Nígbà tó yá, mo rí i pé bọ́n ṣe ń jó disco yẹn, àwọn náà ti ń dọ́gbọ́n kọ orin fújì. N bá ní, "Ah, ẹ jẹ́ ká dá band lẹ̀, àwa ti ń ṣe wéré ń bí tẹ́lẹ̀."
Sẹ́yìn ṣe wéré ni?
Àmọ́ àmójíwéré rí.
Ẹ bọ̀ tẹ́lẹ̀ kì í ṣe olórin láti ilẹ̀ náà.
Ẹ ṣe mọ̀, nǹkan kan ló máa ń múyàn ṣe nǹkan kan. Kì í ṣe pé láti kékeré mo ti ń kọrin, táwọn kan máa ní àti kékeré làwọn ti ń kọrin. Bí ọmọ ọdún bóyá 35 ni mo wà ni mo ti dé bá gbogbo nǹkan yẹn, ni mo ti focus lórí àwọn tí mò ń dárúkọ yìí. Ìgbà tí mo focus lórí iṣẹ́ tó ń ṣe yẹn, ó wá wùn mí, wùn mí tó wùn mí yẹn, òun ló jẹ́ kí iṣẹ́ yẹn náà kó lọ bí mo ṣe ń sọ yìí.
Now, ẹ dẹ́yìn Larry as manager.
ní 97.
Ẹ ń sọ̀rọ̀ Larry yẹn.
Larry yẹn jẹ́ olórin gbòógì kan nílùú yìí, débi pé tí Ṣẹ̀fíù bá wá sífọ̀, ọ̀dọ̀ wa, ilé wa báyìí ló máa dé sí. Ṣẹ̀fíù Àlàó Kàndóso, wọ́n mọ̀ mí bí ẹni mo wó pé mánéjà Larry ni mí. Even gan gbà tí ìyá wọn kú, wọ́n pè mí, fapá ṣiṣẹ́ jọ, mo fẹ́ ṣe bottle water.
Ẹ ń ṣe tún ń ṣomi ni?
Àmọ́ tún ń ṣomi, àmọ́ ń ṣomi.
Ṣiṣẹ́ fújì ò pé ni?
Kì í ṣe pé iṣẹ́ fújì ò gbé, téèyàn ò bá níṣẹ́ míì láti fi tiṣẹ́ wa yìí ń dì í.
Okay, now mo fẹ́ sọ̀rọ̀ olórin tẹ̀ ń sọ yẹn díẹ̀ ká tó wá sọ́dọ̀ tí Ẹ sọ̀rọ̀ orin, olórin yẹn ní láti jẹ́ ẹni tó ṣe Gíríkì.
kò lè yọrí. Mo fi Ọlọ́run ṣe ẹ̀rí, kò sí ọmọ Ifọ̀ tó máa gbọ́ ìró Larry tí ò ní débi tó bá ń ṣeré. Ọba wa tó ṣaláìsí ìyẹn Samuel, ọba wa, àwọn náà fi jẹ ààrẹ onífàájì tìlú Ifọ̀.
Launching of Cover stage, wọ́n tún máa ń launch cover stage nígbà.
Ah, ìgbà tó jẹ́ ìlú mọ̀ọ́ká nílùú wa yìí ni èmi gangan ni mo ṣe cover stage yẹn. A wá launch ẹ̀ débi pé gbogbo èèyàn wọ́n wá, wọ́n dẹ̀ náwó tó tówó ń jọ yẹn. Àwọn èèyàn, àwọn òṣèlú tá a ní nílùú yìí, even gan Ọ̀ṣọ́bà rányàn wá síbi tá a ti launch cover stage yìí. Àgbà olórin Larry nílùú wa ń bì, òun ni mò ń ṣe manager ẹ̀. Nígbà tó tó stage kan, Ṣẹ̀fíwà máa ní ká wá sàdúgbò òun, à á lọ. Ìgbà tèmi náà wà ní school, Larry máa wá bá mi níjẹ̀bú Òde, Government Technical College níjẹ̀bú Òde, ó máa wá bá mi. A nírinṣẹ́ nílé ìwé yẹn, máa kó irinṣẹ́ school yẹn jáde, akọrin, àwọn èèyàn mọ̀ gan tó jẹ́ pé láti Ìjẹ̀bú Òde tó bá ń ṣe show bí, wọ́n máa wá, torí ó ti lọ gbá show fún wọn lọ́hùn. Wọ́n máa wá síbí tó máa wá Woṣẹ́ ẹ.
Sífọ̀.
Even èmi ni máa ń lọ́ọ̀jì gbogbo àwọn olólùfẹ́ wa míì tán máa wá láti Ìjẹ̀bú Òde, tó jẹ́ pé àjọ jẹ́ colleagues nínú ẹ̀tọ́ tán jẹ́ colleagues mi ní student level lájọ ni máa lọ́ọ̀jì wọn síbí, torí Larry náà ṣe wá. Wọ́n dẹ̀ máa náwó àpò wọn. Tówó bá tán, èmi máa tún fún wọn lówó padà sílùú wọn.
Kàn fi wọ mọ́tò lẹ́yìn tẹ́yìn gbowó wọn tán.
Lẹ́yìn tí mo gbẹ máa gbowó lọ́wọ́ wọn tán, máa wò pé àwa la gbowó ọwọ́ wọn tán, máa tún fún wọn lówó mọ́tò.
Ẹ wá ṣẹ̀ fún wọn lówó mọ́tò. Ojú lásán dẹ̀ lẹ fi ń gbà.
Ojú lásán la fi ń gbà á lọlé aláwo, àlọlé oníṣègùn. Larry kan láì kíní kan ni pé tá a bá ti ń kó play kan báyìí, a ní ó yá, jẹ́ ká lọ ṣe, ká lọ insure life wa.
Insure life how?
Pé ojú tó rí wa, tó wò wá, kán túbọ̀ máa tún wò wá sí, kán má wò wá láwò pa.
How do you now insure your life then?
Tẹ́ mọ̀ pé kéèyàn dáàbò bò ara ẹ̀ ní ti tiwantiwa, ó fẹ́ràn yẹn.
Ó ti yé mi. Mo dẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ẹ̀ ń fi nǹkan gbowó ẹ̀ lẹ́ẹ̀ fi gbà.
A ní Ẹ kì í ṣe pé láti fi gbowó lọ́wọ́ àwọn èèyàn.
But bí ìfẹ́ ràn.
Bí ìfẹ́ ràn.
Pé tá a bá tún máa lọ bòmíì, Ewé ọlá ló ní ẹ wá ní káyé ewé òrò ló ní kẹfowó mọ́ Ó ti yé mi.
káyẹ tá a bá tún máa lọ, káyé èrò tún pọ̀ sí. Bẹ́ẹ̀ ni, ló ní ẹ wá mi rí, bẹ́ẹ̀ ni. Bọ́ jógbẹ́ lọ. Tí a bá ti ń ṣeré yẹn, even gan bọ́jà lágbo yẹn, ẹni tán lù ní party yẹn, ó tún máa wá gbò míì tá a bá tún wá. Wọ́n lù ní o, wọ́n lù ú kúrò lágbo ni o, ń jó.
Lágbo Larry.
Ẹ lágbo Larry. Tá a bá tún dé agbo, tá a bá tún ní show míì, á ní Àlàbí, Àlàbí, Àlàbí ló máa ń pè mí. Ó máa ń sọ, á ní èmi ni igi lẹ́yìn ọgbà òun.
Kàbíyèsí.
Á ní èmi ni igi lẹ́yìn ọgbà òun, máa tún kó èrò títí kan kábíyèsí ìlú wa yìí ló fẹ́ràn ẹ̀, títí kan àwọn olóyè ìlú wa yìí ló fẹ́ràn ẹ̀. Kò sí àwọn tó fẹ́ ṣiṣẹ́ nílùú yìí, wọ́n máa tọ́ba tí ẹ bá ti rálàbí, Larry máa wá. Àgbèrè mẹ́ta níjọ́ kan tó jẹ́ pé máa mọ bá ṣe máa set irinṣẹ́ síbi mẹ́tẹ̀ẹ̀ta, tó dẹ̀ máa perform bí mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ́?
Ọlọ́run ẹlẹ́dàá, ibi tán fẹ́ràn ẹ̀ dé.
Kí ló wá ṣe wọ́n?
Wọ́n kàn ṣàìsàn ráńpẹ́ kan ni. Àìsàn ráńpẹ́ yẹn gan, àmọ̀ pé ó lè mọ́ lọ́jọ́ dání, bíi pé kí wọ́n ní wound kan ní ẹsẹ̀, tetanus wá wọ̀ ọ́. Bí tetanus yẹn ṣe wọ̀, mo dẹ̀ gbìyànjú, mo gbìyànjú, mo gbé wọn wá bí, torí medical aspect ni mo wà ní orí ẹ̀. Mo gbé wọn wá bí, títí kan ẹni tó ń gbèrin fún wa náà, òun náà sick sásìkò yẹn, à ń pè yẹn ní Yẹmí Àdìgún, òun ló ń gbèrin lẹ́yìn wa ńgbà yẹn. Mo gbé yẹn wá bí, mo ṣàtọ́jú Yẹmí Àdìgún yẹn, mo ń tọ́jú òun náà. Yẹmí Àdìgún yẹn gbádùn òun. Ńgbà mo rí i pé changes ò bá gbogbo bá a ṣe ń ṣe
Kíní yẹn lọ.
Treatment yẹn lọ, mo pe àwọn tó jẹ́ bí èèyàn wọn, torí èèyàn àwọn gba àwọn èèyàn ẹ̀ ló mọ̀ mí, títí kan ẹ̀gbọ́n ẹ̀ kan nìbàdàn. Ẹni yẹn ló ra irinṣẹ́ díẹ̀ ráńpẹ́ fún, ra slave fún wa pé ká máa gbé slave yẹn lágbo, torí nígbà yẹn Àwùjá ní engine tá à ń lò gbogbo bíi tá à ń rent bí. Bọ̀dẹ́ yẹn ló ra irinṣẹ́ fún wa. Mo wá pe bọ̀dẹ́ yẹn, bọ̀dẹ́ yẹn ní kí n pe mummy wa tán wà lábàlábì. Màmá náà tún wá. Màmá ní ó dáa kí n má gbà, mo ti gbìyànjú ká máa gbé wọn bọ̀ lábàlábì. Àbàlábì yẹn náà ṣàdákẹ́ sí.
Ìyẹn ti tó bí ọdún mélòó báyìí?
Ẹ ya 2001 náà dákẹ́.
25 years ago.
Náà dákẹ́.
Mo fẹ́ padà sígbà tó ń kọrin yẹn.
Abbas Àkàndé, wọ́n wá gba live play show wọn lọ́wọ́ mi. Tán bá dé fọ̀, wọ́n á pè mí.
Ẹ̀yin lẹ sọ o.
Èmi mo sọ, wọ́n máa ń kọrin wọn nù orin.
Mo fẹ́ àti yanjú ọ̀rọ̀ Larry, kọ́lọ́n bá a dẹ̀lẹ̀ fún un.
Àmín.
Wọ́n wá jáde láyé ní 2001.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbà yẹn lẹ́yìn ti gbégbá fújì ni? Torí mánéjà lẹ sọ pé ń ṣe tẹ́lẹ̀.
Nígbà kó tó di pé wọ́n jáde láyé, tá a bá wà on stage, bóyá ó rẹ̀ wọ́n tàbí pé bóyá a ti lọ play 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 play, ó wá ohùn wọn ṣe bákan, wọ́n máa gbé máìkì fún mi.
Fún mánéjà.
Fún ẹ, wọ́n máa gbé fún wọ́n máa mú máìkì wọn fún mi báyìí. Wọn kì í mú máìkì wọn fẹ́ nìkankan. Even nǹkan tó ń bá yọ wáyà ń díẹ̀, èmi náà máa mú fún. By the time tí mo wá, àwọn boys ta kó sẹ́yìn náà ní à, mánéjà, ẹ̀yin náà ẹ fúkà, Aláàjì àdé máa mú máìkì fún yín, á máa mú, wọ́n ti gbọ́kànlé ẹ fó. Bẹ́mi náà ṣe Bẹ̀rẹ̀ bọ́n ṣe wá ní à, kí la máa máa pe fújì ti yín o nígbà tá a ṣiṣẹ́ tán jọ yẹn ní Fápákó Fújì.
Bẹ́ẹ̀ fókà ni. Fa.
Fápákó Fújì.
Ṣé Larry ló béèrè?
Fújì Fápákó.
Kí ni òun náà ṣe òwe? Mo ti kọ́lẹ̀. Ṣé Larry ló béèrè?
Àwọn ọmọ lẹ́yìn wa.
Boys, okay.
Wọ́n ní à, bẹ́ẹ̀ dẹ̀ ṣe fókà yìí, ó dẹ̀ ń wá o, kí la máa máa wá pe fújì ti yín báyìí o?
Fapákó.
Fújì Fápákó.
Kí ni ìtumọ̀ yẹn?
Fápákó Fújì, torí pé ẹ mọ̀ gbà mo lọ school iléeṣẹ́ ọwọ́, iléeṣẹ́ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ níjẹ̀bú Òde. Ìgbà tí mo kúrò ńbẹ̀ ni mo tún tẹ̀síwájú nínú education mi. Mo tún lọ yunifásitì Ọlábísí Ọ̀nàbánjọ. Màmá mi ń pariwo lé mi lórí pé ṣé ẹni kàpótí lè nílé kan lọ́la, ẹ fọ́níṣọ̀ tó lọ kọ́ tí àwọn èèyàn ò wọn ẹni bá kàn lé ní ṣó máa tún kàn lọ́la, iṣẹ́ ojúmọ́, iṣẹ́ bàbẹ́ ẹ tó jẹ́ pé nǹkan ò lè ṣe kó má ṣèyàn lójúmọ́, òun ni mo ní kó o ṣe. Ṣe mọ̀, mo wá reason pé nǹkan tí màmá yìí ń sọ Ọ̀rọ̀ ni.
ọ̀rọ̀ ni.
Mo ṣàṣe lọ ṣe 5 years ní Ọlábísí Ọ̀nàbánjọ nìyẹn. Mo ṣáà read nursing science. Nursing science ni mo ṣe ní Ọlábísí Ọ̀nàbánjọ University. Nígbà mo parí ẹ̀ ni mo wá gbégbá medical. Nǹkan ń gba recently tí ara Alhaji ẹ̀yà Alhaji Kollington ò yá yìí, wọ́n tún pè wọ́n pé ṣé ẹ mọ̀ pé a ní dókítà kan nínú fújì wa, ẹ jẹ́ kí n pọmọ yìí kó kó àwọn nǹkan tẹ́ ẹ lè lò àti ara yín ti dá tẹ́ ẹ má máa lò tí gbogbo nǹkan tí mo dẹ̀, wọ́n dẹ̀ pè mí, mo dẹ̀ lọ, mo dẹ̀ kó àwọn.
Torí àárọ̀ yìí tí mo dé náà, mo ti rí àwọn èèyàn bíi márùn-ún tẹ́ ti dá lóhùn láàárọ̀ yìí.
Mo dẹ̀ kó àwọn hábà oríṣiríṣiríṣiríṣiríṣi, mo kó fàlàjì Kollington. Inú wọn dùn, ayọ̀ wọn kún. Wọ́n ní ah, ọmọ àwọn kan náà ó ń ṣe ètò àgbo irú tí mo kó wá fáwọn yìí, pé but Ghana náà ti ṣe àgbo tí mo kó wá yìí. Wọ́n wá ṣàdúrà fún mi, wọ́n ṣàdúrà fún mi.
Now
Even gan níbi tínú wọn dùn dé, wọ́n tún pè mí, wọ́n ní ọ̀rẹ́ àwọn kan wà ní London, kí n bá wọn kó àwọn àgbo yẹn wá, àwọn fẹ́ send ẹ̀ sọ́rí àwọn yẹn ní London.
But school tẹ lọ kò ní ṣe pẹ̀lú àgbo. Ṣé ẹ tún kàgbó ní school ni?
Ṣe mọ̀, kì í ṣe pé a kọ́ àgbo ní school. Ṣe rí i níbi tí ìmọ̀ health science ń lọ, ẹ rí i pé lórí ayélujára náà, oríṣiríṣi àwọn ìmọ̀ oríṣiríṣi náà máa ń fi yé wa nínú ewé àtegbò. A dẹ̀ rí i pé injection tá à ń lò yìí náà àti tab tá à ń lò, ewé àtegbò náà fi ṣe. A wá rí i pé kì í ṣe gbogbo àìsàn, irú diabetes, wọ́n kàn máa ń fúnyàn ní abẹ́rẹ́ insulin sí tán ni. Insulin yẹn ó máa dín agbára kinní yẹn kù ní, á máa dín agbára ìtọ̀ ṣúgà yẹn kù ní, á máa dín kù ní, kò ní kó mú kúò. But tẹ́ ẹ bá lo ewé àtegbò fúnjọ́ 2 fún diabetes, ó máa já wálẹ̀ ni.
Ṣẹ́yìn ni?
Èmi kọ́, Ọlọ́run ni.
Mo ní ṣe ni ẹ lè treat ẹ?
Mo lè treat ẹ. Mo lè treat ẹ. Gbogbo wound téèyàn bá ní, àti mọ̀ pé wound ọlọ́jọ́ pípẹ́ lélẹ̀, wound diabetes lélẹ̀.
Kò dẹ̀ disturb fújì.
Kò dẹ̀ disturb fújì. Tí n bá ṣì hàn yín lórí fóònù, àwọn wound oríṣiríṣi, ẹ̀ ní ẹ̀ ní lè wò tán.
Ẹ má ṣì mo rí kan tẹ ti treat láàárọ̀ tí ìyá yẹn ń pariwo, "Ó ń dùn mí, ó ń dùn mí, ó ń dùn mí." Ẹ ti gba tí mo tiẹ̀ wá ń ta, mo ní kí ló ń dùn wọ́n ọ̀ǹtí gba tí mo dé tí mo rí tẹ́sẹ̀ wọn.
Ẹ tẹ́ rí Wound yẹn.
Tẹ̀dó náà, fújì ńkọ́?
Bẹ́ẹ̀mú bá pé ó yẹ ká mọ rírì àgbè. Katsina fẹ́ ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó ti pógún ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ wọ káàlẹ̀ sùn. Ṣàgbékalẹ̀ ètò láti ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ mọ̀ pé agbólóhùn bí ọ̀jẹ̀ ni Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà ayé ẹ̀, ó sì nípa. Gbogbo ẹ̀yin òǹlu ẹ̀bùn, ẹ̀yin olórin, pàápàá ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti ran ẹ̀bùn yín lọ́wọ́ nígbà ayé ẹ̀, ẹ máa bọ̀ kájọ ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ní Friday ọjọ́ 1 Oṣù karùn-ún ọdún 2026, láago 10 òwúrọ̀ ní Continental Suite, IBB Boulevard, Ìbàrà, Abẹ́òkúta, Ogun State. Oríṣiríṣi àwọn nǹkan àrà lẹ máa bá pàdé Yẹmí Ṣòǹdé.
Àdúrà tí Tọ́ba ṣe fún mi nígbà yẹ tó tó kú, àṣẹ tó fún mi kó tó lọ, àtìgbà tó tó wá bá mi.
Yẹmí Ṣòǹdé, ọ̀gá àgbà pátá iléeṣẹ́ rédíò Yes FM nìbàdàn ní olùgbàlejò
Mi ń pa fújì tí mo tún ń ṣe ń léèwé. Tàbá ní anything ṣe ní school, wọ́n máa pè mí, máa dálẹ̀, máa wá gba irinṣẹ́ ń fọ̀. Mo ní irinṣẹ́ ń fọ̀, máa wá kó. Bí mo ṣe wá bẹ̀rẹ̀ fújì kò ju pé ìgbà tàlà ẹ̀ tí Lariman, Chief Lariman ṣaláìsí, tá a ṣe jọ́ mẹ́jọ wọn, tá a ṣe gbogbo àṣekẹ́yìn wọn, mo pe gbogbo eléré lọ fi Idris Adisa, Báyọ̀ Ojúyọbọ, gbogbo àwọn tán mọ̀ wọ́n, tán jẹ́ colleagues nígbà yẹn, mo pe gbogbo wọn, àjọṣe candle night fún wọn, àjọṣe gbogbo àtìlẹ́yìn fún wọn. Wá wò pé mi ì fẹ́ kí band yìí kú, mo wá kó àwọn ọmọlẹ́yìn wọn sẹ́yìn. Even nǹkan à ń pe boy kan ní Àjàdí, òun ló nílùú Larry, òun ló jẹ́ kí gbogbo àwọn band yẹn stay. Àwa ní kí Yẹmí yẹn, Yẹmí tí mo ń gbèrin, kó máa lead vocal. Èmi kàn ń ṣagbátẹrù pé tó bá ti sú lórí stage, kí n forin bọ̀ pé nǹkan báyìí ló tún máa ṣe, nǹkan báyìí ló tún máa ṣe. Ìgbà tán wá rí i pé gbogbo nǹkan yẹn kò lọ bó ṣe yẹ kó lọ, wọ́n ní, "Chairman, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ kinní yìí, ẹ̀yin náà ẹ ohun yín wà òkè, ẹ bẹ̀rẹ̀." Bí mo ṣe ṣá gbégbá ẹ̀ nìyẹn.
So ṣé band ọ̀gá yẹn lẹ wá maintain àbẹ́ wá dá ti yín lẹ̀?
Band yẹn ni mo maintain nígbà mo rí i pé ẹni tí a lò gẹ́gẹ́ bíi pé kó máa lead orúkọ yẹn lọ, tí ò ṣe bó ṣe yẹ kó ṣe, lèmi wá fi sọ lórúkọ mi.
Tí
Wàsíù, Dr. Wàsíù Àlàbí Fapáṣiṣẹ́ Fọwọ́ Gbowó.
Ah. Fapá kó lẹ pè.
Mo change onílù Pasuma ló sọ fún mi pé, "Ah, bí ẹ ṣe lógo iṣẹ́ yìí tó, mo fẹ́ kẹ́ change Fapákó yẹn." Onílù Pasuma wà ní London nísìn. Máa rántí orúkọ ẹ̀, máa rántí orúkọ.
Òun ló ní kẹ́ change.
Òun ló ní kí n change orúkọ. Ó ní, "Chairman, ẹ change orúkọ yẹn, ẹ máa jẹ́ Fapá Ṣiṣẹ́ Fọwọ́ Gbowó." Ìjọ tó sọ bẹ́ẹ̀, alẹ́ ìjọ yẹn ni inspiration gbórin yẹn wá fún mi. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Fapákó ni wọ́n ń pè mí, àmọ́ nísẹ̀yìn Fapá Ṣiṣẹ́ lèmi, máa fapá ṣiṣẹ́, máa fọwọ́ gbowó ń tèmi, orúkọ téèyàn bá ní là ń jẹ́ lẹ́yìn odi.
Ọ̀rọ̀ kan ẹ ṣàdégbẹ́yìn lẹ pè ní Fapá Ṣiṣẹ́
Fọwọ́ Gbowó Organization.
Ṣé wá ṣe record rárá?
Ah, mo gbìyànjú, mo ṣe ẹyọ kan.
Record yẹn ni Oore Òjijì.
Oore Òjijì.
Kí ló tẹ̀ fi pè lóore? Ṣé nǹkan kan ṣẹlẹ̀ ńgbà yẹn?
Nǹkan yẹn ṣẹlẹ̀ tó jẹ́ pé mo ti lọ bá Bégiwá, wọ́n fix mi.
Olú Kẹ́hìndé.
Olú Kẹ́hìndé.
Béjíwá.
Bégiwá producer. Wọ́n fix mi sí LTV, wọ́n ní kí n pàdé àwọn. Mo pè wọ́n lórí fóònù, wọ́n wá ní kí n pàdé àwọn ní LTV. Wọ́n mo jẹ́ kán mọ̀ pé èmi àti wọ́n jọ lọ school fọ́ ni o, àjọṣe WAEC ní 1985 ni o. Mo ní a dẹ̀ ti wà ní line of music nísìnyí, nǹkan kankan, mo fẹ́ ṣe record o. Wọ́n ní, "Ah, kí n wà." N bá dẹ̀ lọ. Nígbà mo lọ náà, wá ń lọ sọ fún mi pé kí n lọ wá 150 wá, owó tí mi ò kà sílé, owó tí ò sí lọ́wọ́, tí kì í ṣe pé bóyá mo ní lápò tàbí mo ní lọ́wọ́. Wọ́n ní lọ wá wá. Mo ní, à, ṣé wọ́n ẹ lè jẹ́ kí n sanwó yìí lẹ́ẹ̀mejì? Torí tá a bá ti wà ní meeting lọ́kọ́ta lọ́dọ̀ Alhaji Wasiu, wọ́n máa ń ní, "Ẹ lọ ṣe record. Ìwọ tó bá wà nínú wábì, tó bá ti ṣe record, ó ń ṣó lórí o, omi nǹka ẹ só lórí lẹ́ lọ ṣe record, káyé gbọ́ yín, kọ́ mọ̀ yín ní territory ibi tẹ́ ẹ wà, kọ́ mọ̀ yín." Ohun yẹn ló wá ń fọ̀ sí mi, tèmi náà fi ń gbéra mi pé àfi kí n ṣe. Pé wá ṣàjà mi kulẹ̀. Wọ́n gba, mo ní ṣé mo lè san lẹ́ẹ̀mejì? Wọ́n ní mi lè san lẹ́ẹ̀mejì, pé torí owó yẹn làwọn máa fi san percussion, làwọn máa fi ṣe gbá, làwọn máa fi ṣàwọ àti studio money, nǹkan kan. Bí mo ṣe ṣá, mo ronú gbà, mo délé, mi ò lè sùn mọ́jú. Nígbà tó dijọ́ kejì, mo kàn wo iye pé, ah, ẹni téèyàn bá ṣọwọ́ báyìí, ibi tọ́wọ́ ẹni yẹn gùn dé ni ẹ lọ, àwọn ẹlòmíì náà tún wà. Kò ṣáà gbà kámú. Kò pẹ́, Bọ̀bọ̀ kan, èmi mo mú lọ ẹ̀yìn Abbas Àkàndé Òbésèré. Àṣeré lọ jọ́ǹpọ̀ ẹ̀ ní o. Mo wá command onílù Abbas, mo ní kí bọ̀bọ̀ yẹn ń jẹ́ iná ń jó, mo ní kí iná ń jó yẹn kó lọ gbàlù lọ́wọ́, kó gbàlù lọ́wọ́ bọ̀bọ̀ yẹn. Wọ́n gbélù fún un. Bí bọ̀bọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ sí lùlù, Abbas ó bojú ẹ̀yìn pé ìlù yẹn ti change. Lẹ́yìn ọ̀rẹ́yìn, Abbas fún bọ̀bọ̀ yẹn ní business card pé kó pè òun. Bí bọ̀bọ̀ yẹn ṣe bá Abbas lọ lóyìnbó nìyẹn. Bọ̀bọ̀ yẹn ò lè gbàgbé mi dèní pé influence pé mo ní já ṣeré lágbo lágbájá Ló ń fi rí oore ọ̀fẹ́ yẹn.
tó jẹ́ kó ṣẹlẹ̀.
Àwa wà nù meeting full man ní national. Saka Ọ̀rọ̀bọ̀ ló wà ní president wa ń gbà yẹn. Saka Ọ̀rọ̀bọ̀ wá ní káwa mẹ́ta kan tá a máa ń ta kàngbọ̀n pẹ̀lú ẹ̀ ká lọ fún suspension. Kò pẹ́ ẹ̀ ta wà nílé suspension, Alhaji Wasiu Ayinde gbọ́. Alhaji wa lọ bí wọ́n lọ bí orientation anniversary àwọn man. Wọ́n wá ń sọ fún Saka Ọ̀rọ̀bọ̀ pé gbogbo àwọn tó fún suspension, ó yá, lọ dá wọn padà. Délé Abíọ́dún bá Saka Ọ̀rọ̀bọ̀ bẹ̀ pé gbogbo nǹkan tí Saka Ọ̀rọ̀bọ̀ bá ṣe kán fi jẹun òun bá bẹ̀ nǹkan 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 nǹkan. At the end of the day, Alhaji Wasiu ní kì í ṣe pé òun bàjá ọ̀, gbogbo àwọn tó fún suspension kó dá wọn padà. Lẹ́yìn tó wá dá wa padà, a ṣáà ṣe bí oṣù bíi 6 sí 7 ńlé. Lẹ́yìn tó dá wa padà sí ìpàdé náà, wá lórí ọ̀fẹ́ àti travel lọ́nà ń jó ló dé sí. Mo wá rí i pé iná ń jó èèyàn mi ni. Mo wá sọ fún iná ń jó, mo ní kó jọ, kó bá mi, kó sábà mi bẹ ọ̀gbẹ́ni pé kì í ṣe pá lọ rojọ́ fún Wàsíù. Wàsíù kàn lórí ọ̀fẹ́ pé bó ṣe ń fún gbogbo àwọn èèyàn suspension nígbà tó ń dá àwọn executive ẹ, tó ń dá wọn dúró suspension, ẹni mélòó ló fẹ́ bẹ rule? Ẹni mélòó ló fẹ́ gbà ẹ́ níyànjú ohun tó fẹ́ ṣe nínú fújì? Ìwọ́dẹ̀kẹ̀ àwọn ẹni náà fà ẹ́ kalẹ̀, kì í ṣe pé bóyá wọ̀ ló fara ẹ̀ kalẹ̀ tó wá ń fún wọn suspension pẹ́pẹ́pẹ́. Lẹ́nu kan, ó ṣá gbà sí iná ń jó yẹn lẹ́nu. Iná ń jó Taofik là ń pe bọ̀bọ́ yẹn. Ó ṣá gbà sí lẹ́nu, ó pè mí, ó wá ní ẹ jẹ́ ká ní kí Fápákó náà kó gbìyànjú kó àbá wá producer kan nífọ̀ ní Èkó, wọ́n á lọ fọ̀ kó tiẹ̀ ṣe ẹyọ kan. Bí iná jó yẹn ṣe send Ọlálọ́mí yẹn wá nìyẹn. Wà ní meeting fún màjọ yẹn ni Ọlálọ́mí yẹn dé. Mo dẹ̀ excuse àwọn member mi ni mo jáde lọ bá wọn náà ní ẹnìkan láti ìlú òyìnbó, iná ń jó, pé ó ní káwọn wá kájọ discuss nípa Ó ṣàfà kómìdè kòmí iṣẹ́ yìí, iná ń jó ló ṣe òkùnfà ẹ̀.
Ló ṣà record orí òjijì.
Iná ń jó Taofik.
Iná ń jó yẹn tẹ́ mú lọ sẹ́yìn Òbésèré.
Òbésèré.
Kò sórí tá a ṣe tó gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ díẹ̀ fún wa náà ẹ̀ ṣó ti báwọlẹ̀ rí ẹ ti pẹ́ àbí?
Ah, year 2016, 15 la ṣe.
15.
Ó jáde ní 15.
Ọdún 10 sẹ́yìn nìyẹn. Ẹ fún wa díẹ̀ nú ẹ̀.
Alábí Wàsíù, mo ti dé, yes, mo ti dé. Ọlá amọ́ mi, mo ti dé, yes, mo ti dé. Dídé tí mo dé ságbólé fújì o, kọ́lọ́hún dákun ṣe gbà mí kí n má sìn wọ́n wáyé kémi bá wọn lálùyọ.
Àmín o.
Òjijì mo wọlé, ẹ̀yà bá mi jíjó mi.
So
Dídé tí mo dé, orin ló ń bá mi dé. Àtòrin àti ìlú wọn ń bá mi jíròrò, kí n má sìn wọ́n wáyé kémi bá wọn lálùyọ.
Wọ́n ní alálẹ̀ ẹ̀fọ́ kíkọrin. Ní kí ló dé sà? Wọ́n ní kí n lọ béèrè ta ló kọrin fọ̀ tó ṣoríire rí.
Kì í ṣe pé òṣàlùwà ò fẹ́ orin. Ṣe rí àwọn tó ń dé sáàrin wa, àwọn ọlọ̀tẹ̀ wọ́n wà nínú wọn, egbìnrin ọ̀tẹ̀ ó ń gbénú wọn. Ọ̀tẹ̀ yẹn náà fi ń paná iṣẹ́ táwa dá sílẹ̀ bí. Ẹni yẹn dé ni dídé tó dé ìgbà yẹn, Tobacco Taofik tó wà lábẹ́òkúta, ó jẹ governor. Èmi náà mo host election ẹ̀ ní fọ́ọ̀mù. Bí mo ṣe host election ẹ̀, mo pe ọmọ iná tó kọ fújì, Sunny T, pé jọ̀ọ́, mi ì fẹ́ ká gbolé fújì dàrú nílùú yìí.
Wá bá wa pull crowd. Tó o bá wá, àwọn èèyàn á wá. Lẹ́yìn tá a bá ká lè fi kó ẹgbẹ́ yẹn jọ padà, torí ẹgbẹ́ yẹn ti tú. Ó dẹ̀ gbà sí mi lẹ́nu. Even gan bàbá àdáwà, àwọn náà fi mọ́tò wọn gbé bọ̀bọ́ yìí wá, tí mo ní ẹ bá mi try, máa fún yín lówó epo kó wá. Tó bá wá pull crowd, àtúnkẹ́gbẹ́ yẹn jọ padà. Wọn bá máa sọ pé àsanni tí wá kinní kan wá. At the end of the day, òun gan náà ó ń ṣe bí ẹni nǹkan ń ṣe lọ́pọlọ lọ́jọ́ yẹn.
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko. Accessible through Federal Housing Estate, Obada, or Iyana Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.
Òun gan náà ó ń ṣe bí ẹni nǹkan ń ṣe lọ́pọlọ lọ́jọ́ yẹn. Ó ní òun ò lè dúró dásìkò tá a máa bẹ̀rẹ̀ program, pé ká lọ gba hòtẹ́ẹ̀lì láǹkọ̀ fún un. Mo ní àti gba hòtẹ́ẹ̀lì tá a gbà fún ẹ, side Adérelé bẹ́ẹ̀ yẹn la gbà sí. Tá a bá ṣe tán, wàá lọ sùn jọ́kíjọ́ tó bá máa lọ, jíjẹ mímú wà ń bẹ́ nǹkan kan kan kan. Ó ṣàyàrí, ó ní òun ò lè dúró de bíi 2 tá a máa bẹ̀rẹ̀ program. Mo pa àwọn Sáfẹ́jọ́ Àmàmà, mo pe Lọfí Idris, mo pa àwọn Legend Star wa in music, gbogbo ọ̀nà wá tá a dẹ̀ ṣe gbogbo kinní yẹn, tá a ṣe election yẹn, Tobacco ṣá wọlé. Ẹni tèmi wá fi ṣe gbákejì ẹ̀, òun ló ń da ifọ̀, ló ń ro ifọ̀ wa yìí, ló ń ro bí omi ọbẹ̀ báyìí. Èmi wọ́n ṣe mọ̀ pé ní gbogbo zone wa,
Ẹ máa ní ẹnìkan.
Wọ́n máa ní kéèyàn kan fàyàn kalẹ̀. Ṣàgámù, òun náà máa fàyàn kalẹ̀. Ẹni tèmi fà kalẹ̀ ní zone wa ń bí pé èmi ti jẹ representative lógùn, èmi ò lẹ́tọ̀ọ́ àti tún jẹ nǹkan kan. Èmi náà bíi pé ta la fẹ́ fà kalẹ̀ ní Fọ̀. Ẹni tèmi fà kalẹ̀ yẹn, òun ló ń ro ifọ̀ rògbòrògbòrògbò tí ò jẹ́ kó lójútùú, débi pé ìgbà tá a fẹ́ ṣe Fuman Festival, gbogbo wa jọ lọ pé Alhaji Abbas ni wọ́n pè mí náà, a jọ lọ bá Abbas ní yànà Dọ̀pẹ̀mú lòtẹ́ẹ̀ tán ti lọ play. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀, mo ní a fẹ́ kẹ́ wá fọ̀, kẹ́ wá bá wa, ẹ̀yin ni a fẹ́ fún ẹni tó máa wà ní stage fún wa láti kà wá yẹ láti ṣe Fuman Festival yẹn nǹkan kan dẹ̀ ni ní ta bá ní tá bá àwọn bá ti dé ká fáwọn kákànlá gba irinṣẹ́ lọ́dọ̀ onírinṣẹ́ àwọn àdẹ̀ lọ balance onírinṣẹ́ wọn. Wọ́n wá, gbogbo fọ̀ ló tán sí ibi Fuman show yìí tá a dẹ̀ ṣe tó yẹ wá bọ̀. Lẹ́yìn òrẹ́yìn, wọ́n gbé ọ̀tẹ̀ yọ. Ọ̀tẹ̀ tán gbé yọ náà kò ju pé ìṣẹ̀lẹ̀ tí kì í ṣe pé inú fújì ló ti ṣẹlẹ̀, ọjà níṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ibi tèmi àtàwọn yẹn ti ń tàrò gan pé ẹ rí i pé láìpẹ́ yìí wọ́n wá, ẹnìkan pè mí lórí fóònù, mo sáré lọ. Ọmọọṣẹ́ mi pè mí pé òun tanná sí iléeṣẹ́ omi mi, òun wà rántí pa. Èmi kàn tají ní nǹkan bíi 4:30 lóru. Mo wá rí i pé ọmọ yìí má pè mí lánàá pé àwa tá a ṣe patí lánàá, tó dẹ̀ pè mí ní alẹ́ yẹn pé òun ò rántí paná omi. Ń bá jí lọ, ṣe jí lọ síbẹ̀ pé kí n lọ paná, pé omi yẹn á ti kún, á ti máa dálẹ̀, á ti lọ ṣàn lọ báwọn ẹlòmíì ní sọ wọn. Òun ni àwọn kan ti gang up náà bá ní èmi wá nífẹ̀ẹ́ rẹ̀, mo wá lùtù, mo fẹ́ já ṣọ́ọ̀bù àwọn, mo fẹ́ já ṣọ́ọ̀bù àwọn nǹkan kan. Báwọn Fuman wọ́n ṣe di àwọn tó yẹ kán wà, tó jẹ́ pé ó yẹ kán wà lẹ́yìn mi pé nǹkan kan gbọ́dọ̀ ṣe ex chairman àwọn ohun, wọ́n bá pè mí lólè. Wọn ò dẹ̀ mọ̀ pé wọ́n fi gbórúkọ mi lárugẹ ni. Wọ́n mọ̀ pé wọ́n fi gbórúkọ yẹn lárugẹ ni. Nígbà táwọn náà wá rí pé Èmi gan ò dúró nípa akitiyan yẹn. Ọba dá sí i, ọba ní ẹ ń pé ẹni yìí ní kíní iṣẹ́ bíi mẹ́ta lòun nìkan ń ṣe, kí ló fẹ́ẹ́ fi iṣu ṣe? Ṣé mọ́tò ló gbé wá ló wá fi kóṣù ní àbápẹ̀rẹ̀ lẹ́ni ó wá lùtù ṣọ́ọ̀bù iṣu, ó wá ṣe kinní kan.
Ṣán jíṣu kò ní?
Wọ́n jí wọn kì í ṣe pé nìkan jí nǹkan kan. Ẹ mọ̀ pé kéèyàn gang up kankan fi nǹkan tí èèyàn tí ò ṣẹlẹ̀ lọ́ba ní Fápá kó jíṣu.
Kó jíṣu.
Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn fi gbé mi, àwọn fi ọ̀rọ̀ yẹn náà wọ́n fi gbé mi lárugẹ ni.
Ṣé kò di tọlọ́pàá ṣá?
Òdìtọ̀ ẹ̀yọ̀ kábíyèsí wa ló dá sí i. Ẹ mọ̀, ẹni bá lẹ́ni mọ̀sán kò mú kíkan.
Kíkan.
Kábíyèsí bá ní ń bá tún gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu yín.
Wọ́n ṣàfẹ́ fi yẹn bọ èèyàn lórúkọ jẹ́.
Ṣé ẹni tó jẹ́ pé ó inú record tó ṣe ó pariwo mi síbẹ̀ lẹ wá fẹ́ borúkọ ẹ̀ jẹ́? Kábíyèsí yẹn ló wà ní.
Kí lórúkọ wọn?
Samuel Ọládipúpọ̀ Ayéròhunwí one.
Ayéròhunwí one.
One. Tí n bá tún gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu yín, bí kẹ́kẹ́ ṣe pamọ́ Tí òrò wọn lẹ́nu nìyẹn o.
tí òrò lẹ́nu.
Èmi náà wá ń wò pé èèyàn ò gbọ́dọ̀ wà lẹ́yìn èèyàn kéèyàn tún gbórin kan jáde nígbà tí mo ti lólùgbèjà, but ó sì máa track kan sì máa jáde lórí ẹ̀ nínú record mi tí mò ń pò pọ̀.
Tẹ̀ ń pò pọ̀ lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Well, báwo lẹ ṣe wá ń ṣe òde tẹ bá fẹ́ lọ iṣẹ́ nǹkan? Ṣé band boys wà?
Ah, band boys wà fún mi.
The same.
Captain band mi náà ní Àjàdí.
Ok, Àjàdí. Ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ẹ ń play bí kan, ẹnìkan ń gorí òkè ń wò yín.
Àjàdí. Nígbà tí àwa bẹ̀rẹ̀ fújì nìyẹn, tá a bá ti bẹ̀rẹ̀ fújì wa, ó máa yẹ bó jẹ́ upstairs story, two story building wà ní surroundings tá a ti ń ṣiṣẹ́, ó máa lọ gùn pé kó lè ríṣẹ́ tá à ń ṣe dáadáa.
Ta ló ń gùn?
Ìyẹn Àríjó, òun wòran tàwa ni.
Ẹ́?
Òun wòran wa ni. Iṣẹ́ tó lóun kọ́ gan, iṣẹ́ kápẹ́ńtà tó kọ́. Èmi lọ school furniture craft ní Ìjẹ̀bú Òde, èyí tí mo fi jọ̀gá lórí ẹ̀, òun kọ́ṣẹ́ ni.
Ẹ̀yin lọ school.
Èmi lọ school ẹ̀ ni, ìyàtọ̀ wà.
Ẹ̀yin ní certificate kan.
Àpálí ẹ̀ wà fún mi. Òun tún kọ́ṣẹ́ lọ́dọ̀ ọmọ abẹ́ mi ni. Táwọn yẹn tó bá fẹ́ ránṣọ ṣíà, èmi náà máa gbé wá fún. Máṣíìnì tí mo fi ń ránṣọ ṣíà òun nìyẹn bẹ̀yẹn.
Bọ̀tẹ́ ẹ̀ràn mọ́ o.
Mo sì ń ṣe.
Ah. Ẹ tún ṣe medical.
Mo ń ṣe medical. Ẹ mọ̀ pé àwọn alọ́dọọdún táwọn èèyàn bá fẹ́ pààrọ̀ aṣọ ṣíà lé wọn, wọ́n máa pè mí, máa gbé ọ̀run máṣíìnì mi, máa gbé lọ lé wọn, máa lọ pààrọ̀ gbogbo aṣọ yẹn.
Ẹ ránṣọ. Ṣe ṣe ń ṣomi náà?
Mo sì ń ṣomi, water producer ní mi, torí ẹ̀ mo sọ pé ẹ Àlàbí Wàsíù mi, furniture producer ni, medical director lọmọ ìyẹn Wàsíù Fapákó.
Dísìn. Ó ti wá di.
Ó ti wá di fapá ṣiṣẹ́ nísẹ̀yìn. Ẹni bá ṣe é ṣe ọ mi, Ọlọ́run á ṣe é ṣe ọ̀tọ̀ òun, torí àforíwérí àfarawé tí wọ́n ń ṣe, ẹni Ọlọ́run bá ti wá dá, ìyẹn ò ṣe farawé. Àlàbí Wàsíù mi, furniture producer ni, medical director ni, water producer ni.
Ó yá.
Ìyẹn Wàsíù Fapákó.
Tún Ṣíà.
Ó yá. Fapákó, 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 fapákó.
Olúwàsíù.
Fapákó.
Ó rán sọ ṣíà o.
Fapákó.
Ó tún
Alábí Wàsíù Fapákó, bàbá Súlíyàtù fapá, bàbá onítọ̀ ibù fapákó.
Medical doctor o.
Fapákó. Ó yá, fapákó, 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 ah, fapákó.
Ẹ sọ nọ́mbà yín.
Nọ́mbà táwọn olólùfẹ́ mi lè pè mí sí: 08137674427.
Lẹ́ẹ̀kan sí i.
Nọ́mbà táwọn olólùfẹ́ mi lè pè mí sí ní gbogbo àgbègbè wa àti lókè òkun: 08137674427.
Tó tán bá fẹ́ pè yín fòde eré nǹkan kan.
Ah, mo wà nílé.
Ẹ jẹ́ ká padà sórí ti health. Àwọn èèyàn tó bá ní àwọn challenges kankan náà, ẹ̀ ń treat, ẹ ti sọ̀rọ̀ diabetes.
Ah, mo ń ṣe o. Ah, mo ń ṣe even gan. Àwọn legend father in music wa, wọ́n máa ń sọ ní lọ́rí baby ẹ, bóyá ẹ máa gbọ́ Baby Barrister. Òun ló jẹ́ assistant fún president wa. Fi Ọlọ́run ṣẹ̀rí, wọ́n máa ní tẹ́nì tí n bá ṣe ẹ́, lọ bá fapá ṣiṣẹ́, lọ rí Wàsíù Àlàbí fapá ṣiṣẹ́.
Sàn tó ń wò wá ń sìn náà, bóyá rẹ̀ tó níṣòro diabetes.
Bóyá ẹni tó níṣòro diabetes tàbí wound ọlọ́jọ́ pípẹ́ tàbí àìrórun sùn ni, ara ń ta mí, ìnira ń ṣe mí ni, Ẹ yọ sí mi, ẹ kàn sí mi lórí nọ́mbà mi, 08137674427.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe. Ó dúpẹ́ ṣe. Ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Adùn rẹpẹtẹ. Fẹ́yìn olólùfẹ́ alátìlẹ́yìn Kasinati.